Ṣòro rí òrìṣà tó rá yẹn, wàá mọ̀ pé ibi títí ẹ pin sí ní tàwọn kan ti bẹ̀rẹ̀. Wàá mọ̀ pé lágbolé àwọn kan wọ́n fìdí ẹ̀ sọlẹ̀ báyìí síbẹ̀ ni. Ọ̀làjú ló dé, ẹ̀sìn ló dé, tá a fi mú jẹ́, tá a fi fi sẹ́yìn èṣù. Àwa tá a wá mú jẹ́, tá a fi sẹ́yìn jẹ́, tá a fi sí ẹ̀yìn èṣù yẹn tó fi di Jésù, àwa yẹn náà la máa wá mú jẹ́ yẹn kúrò, tá a máa wá ké pe ẹ̀sìn àbáláyé wa. Torí mi ò fọmọ mi báyọ̀ ṣeré. Níwọ̀n ìgbà tí n bá ti rokú ọmọ ọlọ́mọ, tí mi ò sọ pé kọ́mọ ọlọ́mọ kú, tí mi ò ní káwọn ọmọ yín kú, tẹ́ ẹ bá rokú àwọn pé kò ṣe tẹ́ ẹ bá tẹ́ ẹ rokú ru àwọn ọmọ mi, ẹ̀yin bá fọwọ́ ara yín gbé ọmọ sí, ẹ di àgbọn alẹ́. Ṣẹ́yìn méjèèjì tún sì lè bímọ mọ́? Ṣé wà àti Pinky lè bímọ mọ́? Gbogbo ẹ̀yin tẹ́ wà lórí platform MC10 kò yọwọ́ náà lẹ́ o. Ṣé gbogbo yín sì lè bímọ mọ́ ní èjì tẹ́ wà yẹn? Ẹ di àgbọn alẹ́ lójijì. Àdàbí tó bá jẹ́ pé ẹ jẹ́ ń sọ gbólóhùn yìí láti sìn lọ. Gbogbo ẹ̀yin tẹ́ ń jà fún Wùmí, gbogbo ẹ̀yin tẹ́ ń jà fún mi láti ẹ̀ní lọ. What is it?
Baby, don't say a poverty.
Ah, baby, that's not good. Èmi ò tiẹ̀ mọ̀ nǹkan tó máa ń fàjà láàrin wa tí bẹ́ẹ̀ tó fẹjọ́ ẹ̀sùn yìí. Baby oníke ni o, baby oníke. Ṣeré-ṣeré ni tẹ́lẹ̀ o. Àbí tó bá jẹ́ pé gbogbo nǹkan tí Wùmí sọ fún yín nípa mi, àdàbí tó bá jẹ́ tòótọ́ ni gbogbo nǹkan tí Mọ́wùmí, Ṣẹ̀kínà ọmọ Ọlájùmọ̀kẹ́ àti gbogbo wọn tó sọ fún yín nípa mi, àdàbí tó bá jẹ́ tòótọ́ ni o. Ṣùgbọ́n tí ò bá kí ń ṣe tòótọ́, ẹ̀yin bá forí gbé ègún lọ sílé lọ báwọn tó ní. Mi ò mọ̀ yín rí o, mi ò ṣẹ̀ yín rí o. Ọ̀rọ̀ Wùmí yìí ló gbé yín di pé kẹ́ ẹ máa bú mi, kẹ́ ẹ máa sọ̀rọ̀ sí mi. Nígbà tí mo jáde ní last year lọ́dọ̀ Daddy Freeze, tí Ọmọ́wùmí ní gbogbo, àdàbí tí ò bá ń ṣe torí Ọmọ́wùmí ní gbogbo ẹ̀yin tẹ́ mọ̀ mí lẹ́yìn ṣe mọ̀ mí. Àdàbí tí ò bá ń ṣe torí Ọmọ́wùmí Ṣẹ̀kínà ọmọ Jùmọ̀kẹ́ tí mo jáde fún, tí mo gbèjà lọ́dọ̀ Daddy Freeze lẹ́ṣẹ̀ mọ̀ mí. Àdàbí tó bá jẹ́ pé torí kí n bá wà socialize lẹ́ṣẹ̀ mọ̀ mí bí. Bọ̀ tó bá jẹ́ pé ẹ̀yin tẹ́ kọ́kọ́ rí mi lọ́dọ̀ Mummy Bridget, mummy kí lorúkọ ọmọ wọn náà, Bridget, ẹ̀yin tẹ́ kọ́kọ́ rí mi ń bẹ̀, àdàbí tí ò bá ṣe torí Ọmọ́wùmí náà lẹ ṣe rí mi bẹ̀. Àdàbí tí ò bá ń ṣe pé mo jáde mo fẹ́ gbèjà fún Ọmọ́wùmí lẹ ṣe rí mi lọ́dọ̀ Daddy Freeze. Ṣé rí gbogbo ìta sọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀? Ẹ jẹ́ ká gbé yẹn tì. Ṣé wá rí lọ́wọ́lọ́wọ́ yìí? Àtijọ́ tẹsẹ̀ bọ́ ṣòkòtò kan náà. Ṣùgbọ́n tó bá jẹ́ pé di bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, òótọ́ ọ̀rọ̀ tí mò ń sọ, tí wọn ò fẹ́ kọ́mọkùnrin yẹn tó kú, òun ló ń torí ẹ̀ pa irọ́ mọ́ mi, àdàbí yẹn ló máa dá. Ẹ jí mọ̀, ẹ jí mọ̀ ọmọ Ìyábọ̀, tí kankan bá ṣe Jordan, tí kankan bá ṣe Àbíkẹ́, ẹ jí mọ̀ ọmọ Ìyábọ̀, wàá gbé Túndé sí, wàá gbé Mistura sí, wàá gbé Christiana sí lójijì. Tí anything bá ṣe Jordan àbí tẹ́nìtì ṣe Àbíkẹ́, Ẹ̀jímọ̀ ọmọ bíbí inú Ìyábọ̀, wàá gbé Túndé sí, wàá gbé ìtura sí, wàá gbé Christiana sí lójijì. Àdàbí tí bá wọn kúrò àwọn ọmọ yìí. Ẹ̀ ń ṣe oríṣiríṣi pẹ̀lú blogger, àbí bẹ́ẹ̀ kọ́? Jókòó táyé olórí burúkú gbà tó béèrè píṣọ̀ ya Túndé lọ́wọ́ mi. Tí mo ní mi ò lè fún ẹ, mo ní torí alájọbí. Àbí kan tí mo sọ fún ẹ kọ́ nìyẹn, tó ṣàní ọfẹ́ mẹni tó ń jẹ́ bẹ́ẹ̀ kí n fún ẹ kíní kan kíní kan. Àbí bẹ́ẹ̀ kọ́? Mi sọ̀rọ̀ alájọbí nígbà yẹn náà kí tó kú nígbà tá a wà lórí fóònù. Tó ní tí n bá ní píṣọ̀ ya Túndé lọ́wọ́ kí n fún ẹ. Mo ní à, Torí alájọbí mi lè fún ẹ. Àbí bẹ́ẹ̀ kọ́ tó ṣáà ní ẹ tí ò bá tí ì bá fún ẹ wá lọ wò lórí Facebook. Àbẹ́sìn tí mo fún ẹ kọ́ yẹn kó tó sọ pé ó fẹ́ wọ ẹni tó ń jẹ́ bẹ́ẹ̀ ni. Ẹ́ èmi mọ̀ pé abánidá gbogbo àwọn ará bíi wọn ò ní bá wa débẹ̀ o. Nísìnyí kò ń ṣe pé abánidá wọn ò ní bá yín débẹ̀ mọ́. Abánidá àti tẹ́mì àti gbogbo wọn, abánidá wọn, wọn ò ní bá wa débẹ̀ o. Àmọ́ bí tá a bá jọ tún ayé ara wa ṣe dé, ẹ́ Jùmọ̀kẹ́ ọmọ Ìyábọ̀, ibi tẹ́mi àti Wùnmí tá a bá jọ tún ayé ara wa ṣe dé, wàá bá ibi tá a bá tún ṣe dé. Ibi táwa méjèèjì bá jọ tún ayé ara wa ṣe dé, wàá bá. Àdàbí tẹ́mi Kàrímọ́ ọmọ Jùmọ̀kẹ́ tí n bá ṣẹ̀yìn, tí n bá ṣẹ̀yìn, tẹ́mi Kàrímọ́ ọmọ Jùmọ̀kẹ́ tí n bá ṣẹ̀yìn, tí mo ṣe àìdá sí yín, tí mo parọ́ àbí tí mo ṣe àìdá sí yín, tí mi ò ṣe ẹ̀tọ́ tó yẹ kí n ṣe gẹ́gẹ́ bí ẹbí, gẹ́gẹ́ bí ọmọ ìyá, òkú ọ̀run dá sẹ̀ríà fún mi, kí alájọbí dá sẹ̀ríà fún mi, kí òṣì Ìjẹ̀bú dá sẹ̀ríà fún mi, kí gbogbo nǹkan tó pa wá pọ̀ gẹ́gẹ́ bí ẹbí ó bẹ̀rẹ̀ sí ní dá sẹ̀ríà fún mi. Àmọ́ tí mi bá ṣẹ̀yìn, tí mi bá dà yín, tó bá jẹ́ bó ṣe máa dà fún yín ni mò ń wá, tó máa dà fún ọmọ yín, àti wọ Ìjímọ̀, àti wọ ìyá Wùnmí, àti wọ Wùnmí, àti Súnkànmí, wàá forí ẹ kábàámọ̀ pé ìta ìṣe lọ́wọ́ ẹ ṣe sí mi. Alájọbí á dà fún yín, òkú ọ̀run á dà fún yín, òṣì Ìjẹ̀bú á dà fún yín, gbogbo omi tó pa pọ̀ ní Ìjẹ̀bú, gbogbo odò tó ń ṣàn ní Ìjẹ̀bú pátápátá tó pa gbogbo wa pọ̀ á dà fún yín. Kí lèèyàn tún ṣe fọ́mọ ìyá tí mi ò ṣe? Kí lèèyàn ń ṣe fún ìyá tó bíyànjú tí mi ò ṣe fún yín? Mo gbìyànjú, mo gbìyànjú. Ọlọ́run rán mi sí ẹ̀yẹ bí ìyá mi, mo jẹ́ṣẹ́, mo jẹ́ iṣẹ́. Ọlọ́run rán mi sí yín, mo jíṣẹ́. Ẹ̀yin ọmọ ìyá mi, mo jíṣẹ́. Ẹ̀ gbórí dúró ni, ẹ̀yin lẹ̀ gbórí dúró. Yorùbá dẹ̀ bọ̀, wọ́n náà lè fi tipá mú dódò, a lè fi tipá mú fún lómi. Ìwọ tó sọ pé ojúde ọba, ìwọ tó sọ pé ojúde ọba bí mi yẹn, jẹ́ kí n tún wá bẹ́ẹ̀ fọba lé Mídé Bábì àti Wùnmí àti ìyá Wùnmí àtẹ̀jímọ̀ àti Súnkànmí àti wọ́n Mídé Bábì, ìṣẹ̀dá tó wà lábẹ́ Mídé Bábì àtàwọn ọmọ tó tara ẹ̀ jáde. Ọba ń ta, ọba ń ta níjẹ̀bú, á dà fún mi tí n bá jẹ̀bi yín, ṣùgbọ́n tí mi bá jẹ̀bi yín, ọba ń ta, á dà fún gbogbo yín papọ̀. Ìyẹn tún kọ́, ìyẹn tún kọ́.
Okay o.
Serious allegations, serious allegations, and instead of us, instead of all of us.
Ẹ máa gbọ́ ẹ jẹ́. Wanted an interview ní orí Instagram pẹ̀lú lady kan tó ń pè ní Bridget tó ń ta cream.
Mummy Summer.
Exactly. So when I saw you, you stood by her, you were talking from your room. In short, that very day you said your mother just came abroad, and in the background I could hear she was crying, saying, "Ah, ẹ gbà mí o," kankan báyẹn, and you were telling her pé ẹni sùúrù, you continue speaking that woman, and all of us were just agitated pé kí ni nǹkan tó ń ṣẹlẹ̀? This guy, we've never met him, àmọ́ nǹkan tó ń ṣẹlẹ̀. But mo fẹ́ lè sọ pé gbogbo nǹkan tẹ́ ẹ ṣe yẹn later ló ṣẹ̀ṣẹ̀ hàn pẹ̀lú àwọn nǹkan tẹ́ ẹ sọ pé you acted out of the information that was given to you. Because with everything you said and all you did, anybody would do that same thing tẹ́ ẹ ṣe.
So it baffles me lónìí. At a point, I wanted to say, to me, as in personal, I wanted to say, ṣe ti rí bá karma ni. But at the end of the day, I won't still blame you because nǹkan tó yẹ kéèyàn ṣe fẹ́ bí èèyàn náà lèèyàn ṣe ṣe normal. Kódà bí Wùmí jẹ̀bi lónìí as ọmọ ìyá èèyàn, kódà kẹmọ kéèyàn má jẹ́ ọmọ ìyá kan náà, ọmọ bàbá kan náà, as ọmọ ìyá èèyàn tẹ́jọjọ́ ọmọ ìyá, ṣe mọ̀ pé ọmọ ìyá tó máa ń close ju ọmọ bàbá lọ, àbí òye yín? So nǹkan tẹ́ ẹ ṣe yẹn, nǹkan tí yẹn lè ṣe náà ni, because she's a younger sister and you are like her mom. But one thing I still want people to realize is that because a whole lot of people are castigating you, insulting you and saying a whole lot of things. Me, what I'm just saying is, I want people to learn from this whole thing. This is beyond Mohbad, Aloba, Karimo, Wunmi saga and whatsoever. On the streets of the social media, whatever it is that is transpiring, bóyá gossip ni o, bóyá saga ni, bóyá whatsoever, I want us to learn from it because we spend almost half of our life on the streets of the internet nísìn. So let's learn from all of these things so that other people will not fall victim of issues like this. So many things I want us to learn, but because there are other people that will talk, let me just say this. Àkọ́kọ́ náà, childhood trauma wà. And to me, I think that is one thing you're still going through. Tó yẹ pé you are forgiving, but you want that. Ẹ ṣe rí àwọn parents wa ní problem kan.
Ìfẹ́ mi ìfẹ́ kankan mọ́.
Oh God, something come out for you now.
Is that àwọn wọ́n ní issue kan tó yẹ pé wọ́n kì í fẹ́ realize pé àwọn ṣe ọmọ kankan. Ó wà bizarre. You are grown up, you are an adult now, you have a husband, you have kids. All you did, you did for her because you are a woman, You moved on.
Don't take action immediately.
But can she, if only she could at least at that particular time, true ni àní tí mo a lokacin nan, if only she could just come out and say, "Okay, Karimo, sórí gbogbo nǹkan tó go through yìí," because obìnrin ló mọ nǹkan tó ń fèsì nílé ọkọ. Èmi ò lè castigate obìnrin kankan tó bá lóun fẹ́ fi ilé ọkọ kalẹ̀, but at the end of the day, tó o bá bímọ síbẹ̀, ẹ máa gbọ́, ẹ jẹ́ n sọ̀rọ̀, ẹ jẹ́ n sọ̀rọ̀, ó yẹ kó
This is Baba Karimo.
Dáríjì wọ́n.
Wọn ò jọ gbé dé ìtura wọn, wọn ò jọ gbé. Wọn tó bí mi lọ ti bẹ̀rẹ̀ ìjà. Wọ́n bí mi sínú ìjà yẹn ni. They were not together pé bóyá ọkọ àtìyàwó jọ ń pé ọmọ wọn, èmi wá jọ ọmọ wọn ò ní experience yẹn kó tó bí mi lọ ti jọ wọn lọ́mọ bó ṣe jọ.
I understand, I understand, and that is what I said.
Mi ì ní kó bí mi, mi ì ní kó kú kí tó o bá ti lè take it pé o fẹ́ lọ nu marriage, má lóyún débi tó máa bímọ. Má
You see, you're very correct, and this is one of the things that people should also learn from. You understand? But pé ó wá tẹ̀ wá ṣẹlẹ̀ as a woman, you understand? As a woman, like me, I'm always telling people that everybody, àtọkùnrin àtọkùnrin, both parents are entitled, like every child needs their parents in their life. N tí mo ń sábà sọ mi, èmi gan bí mo ṣe wà báyìí, let me tell you something, bí mo ṣe wà báyìí, mo rántí àwọn nǹkan míì tó ṣẹlẹ̀ sí mi. Anybody that will tell you pé at that age, what do you remember? Nǹkan sọ fún yín, maybe they poison your mind. As big as I am nísìn, you said to me 24, I am old enough to give birth to her, but at the end of the day, it's not even about the age. Mo ṣì rántí àwọn nǹkan tó ṣẹlẹ̀ sí mi 4 years ago. I said 4 years ago, sorry, I take that back. Like when I was 4 years, you know, it comes like a flashback. The thing will just come. You understand? Sometimes because ìgbà tẹ́mi náà bẹ́ẹ̀ mọ tí mo marry, tí mo bẹ̀rẹ̀ sí ní ṣàbíamọ ni mo wá rántí pé, ah, at that time tí mo experience kìíní, tí mo rántí nǹkan yẹn at that particular time, máa kó lọ́gbọ́n gbé pé, ah, ìgbà yẹn mo wà ní 4 years tí nǹkan yẹn fi ṣẹlẹ̀, mo wà ní the age of, you know, so so bracket àbí so so bracket báyìí nígbà tí nǹkan yẹn fi ṣẹlẹ̀. Tí òbí èèyàn, bàbá èèyàn àti ìyá èèyàn bá wà papọ̀ gan, téèyàn bá wà nílé olórogún, ojú àwọn máa ń rí.
Á bọ̀ sí ẹni tí ò bí tí ìyá rẹ̀ ò sí níbẹ̀. Á bọ̀ lè tètè ẹni tí ìyá rẹ̀ ò sí níbẹ̀ táwọn á gbé kalẹ̀ nǹkan tó
Gbogbo ìyà tó yẹ kí ìyá yẹn jẹ tí ò jẹ, ọmọ yẹn máa jẹ, ọmọ àmọ́ sí.
That is what I'm saying. That is what that is the pain.
Ìyá yà
That is the pain that you've not let go. That I don't know how to put it now, but saying there's any magana
Ẹ mọ kí ìyá gbé ọmọ lẹ̀. Ẹ jẹ́ kí ìṣẹ̀lẹ̀ àkùkù yín, kí ìyá gbé ọmọ lẹ̀, kí ìyá yẹn wá dé, ọmọ yẹn wá ròyìn gbogbo ìyà tójú ẹ̀ jẹ́, kí ìyá yẹn ní ẹ ó dọ̀, ẹ máa ó dọ̀, kò sí nǹkan tó lè bá mi sọ, máa lọ sọ́dọ̀ Kọ́lá Ọláwùyí sẹ́, máa lọ sọ́dọ̀ Kọ́lá Ọláwùyí ò tí kú gbà yẹn.
Ó wà
Nígbà tí ìyá Wùmí dé, tí mo ròyìn pé nǹkan báyìí báyìí ni ojú mi rí, ìyá Wùmí lòun máa lọ Kọ́lá Ọláwùyí ni. Ìyá bàbá mi ló pè pé ṣé tí ìwọ ò bá fọmọ ẹ lẹ̀ kó o má bójú wẹ̀yìn, ṣé wọ́n á fìyà jẹ ọmọ ẹ? Tó bá ń lọ, tó bá ń bọ̀, tọ́wọn tó fìyà jẹ ọmọ ẹ tó bá wò pé ìyá ẹ̀ máa tó dé òjijì ni, ìyá ẹ̀ máa dé ní ìsìn tó máa lóun wá wọ ọmọ mi o.
Láti gbé láti wẹ̀yìn wò. Yes.
Mi mọ nǹkan tí mo sọ fún kó tó sọ pé òun fẹ́ lọ́dọ̀ Kọ́lá Ọláwùyí ni. Ẹ́ I must have put her something for her to say, ah, màá lọ́dọ̀ Kọ́lá Ọláwùyí. Káwá ní wọ́n gbà kọ́ lọ́dọ̀ Kọ́lá Ọláwùyí lọ́jọ́ kìíní àná. Kọ́lá Ọláwùyí náà tí ó Awíkoko lójú ọlọ́rọ̀ tọ́lọ́rọ̀ bá kọ́ kí ló ṣe. Kọ́lá Ọláwùyí máa ní màmá yìí go ṣe dá, kí ló dé tẹ fọmọ ilé tó pẹ́ tó yìí?
Àṣẹ bẹ́ẹ̀ gbọ́ a whole lot of things táwọn èèyàn sọ nípa màmá Mohbad.
Bèrè yẹn pé ẹ wá dé
Gbogbo nǹkan táwọn èèyàn sọ nípa màmá Mohbad náà.
lẹ́yìn ọdún mélòó? Ẹ wá dé lẹ́yìn ọdún mélòó? Ẹlẹ́fẹ́ wá jà. Kí ló dé tẹ̀yìn náà fọmọ yín lẹ̀?
What are you doing?
Everybody, she's talking. Your mommy is talking to us.
Mama, come dey go.
So yẹn bá so nǹkan tí mò ń try láti sọ nìyẹn, you are forgiving her, because if you've not forgiven her, there's no how you can walk that her to bring her to America. But at the end of the day, kí náà ti san padà fún yín? Despite the fact pé me, I'm on the belief pé ìyá nìyẹn ò máa jẹ́. Do you understand? Èmi gbà ládùúgbà, mo dẹ̀ ní lọ́kàn wípé gbogbo tó ń lọ yìí.
Ẹ̀yin Tàṣànà, if you keep coming for me, ìyálà ìyá yín tó gbéṣẹ́ lé yín lọ́wọ́ lèmi máa máa wá fún. Àti ìyá tó bí ìyálà ìyá yín tó gbéṣẹ́ lé yín lọ́wọ́ ni máa máa wá fún. Torí èmi àti wọn lọ lọ́rọ̀.
Yeah, you know we never respond. Ó yẹ kẹ́ mọ̀ pé Wùmí ò ní sọ̀rọ̀.
Yìí rí.
Ó yẹ kẹ́ mọ̀.
Ẹ dẹ̀ máa sá lọ. So àwọn tèmi àti wọn jọ lọ́rọ̀ ni máa máa fún jẹ
Ó yẹ kẹ́ mọ̀ pé Wùmí ò ní dá yín lóhùn. But nǹkan tèmi kàn fẹ́ káwọn èèyàn realize nípa kínní ni pé bá I don't want people to because people are saying
Tí ò bá dá mi lóhùn níta gbangba, kò dá mi lóhùn ni.
You understand? I don't nǹkan tí mi kàn fẹ́ tí mo fẹ́ káwọn èèyàn understand ni pé I want them to have it at the back of their mind pé a ní ọkàn jura wa lọ, and ọmọ ìyá Hausa, ọmọ ìyá Hausa tó ń sọ yìí, we have blood and water running in our body.
Tí n bá jẹ́ ọmọ ìyá Hausa,
Ẹ máa gbọ́.
Kó dá mi lẹ́jọ́.
If only gbogbo ìgbà tí kinní yìí ṣẹlẹ̀, if only ngbà tí kí lorúkọ rẹ̀ kinní yìí ṣẹlẹ̀, màmá náà as in ta fito a lokacin, she spoke to you and told you after you must have cried to her and said all of these things. I am very sure there was a place, I'm not really sure right now, there was a time you said something like she has never apologized. In short, she's not even accepting that she wronged you. And that is where the problem is. We as Africans, a need láti change the mentality pé a lè wrong ọmọ wa àbí a lè ṣàìdá. A whole lot of us are going through childhood trauma. So even after you're married and you have children, you still cannot let go. Ìbẹ̀rù Ọlọ́run àti ìfẹ́ Ọlọ́run àti because you are a woman, if you are a man and you go through that thing, wàhálà ọkùnrin mi lè máa gbà ya rẹ̀ sínú life ẹ̀.
Tó bá jọ́kùnrin ni mí ni, ọkùnrin ò ní kò ní fún wọn chance.
That is what I'm saying. But because obìnrin ní ẹ̀dẹ̀ ti ṣàbíamọ, because you kò sí irú story tó fẹ́ sọ fún yín. The only thing that will just be ringing on your head is, "But why me?
Why me? Why leave me? Why not even come back? Why not even check on me? Is it that you don't love me? Is it that you don't love me? Is it that you don't care about me?
Ah, madam,
And now that you are grown up, you are adult, you have kids, you're still not feeling that love.
Hold on, hold on.
Táwọn ọmọ mi ó máa bá ìyá ẹ̀ gbé.
Who get up?
Ó dẹ̀ máa dà ìyá yẹn láàmú. Bí kó má wo tètè wọlé, bí kó bá tọkùnrin mú, bí pé I never lived with her. Tábà ní pé mo stress wọn.
Ìyá yìí bẹ́ẹ̀ ni.
Mo kàn lajú, mo kàn bẹ̀rẹ̀ sí òye nǹkan bẹ̀rẹ̀ sí ní yé mi.
Yé mi.
Age. Mo dẹ̀ béèrè pé ìyá mi dà. Wọ́n ní àmọ́ ibi tó ń ṣán lọ.
Aláwọ̀. Aláwọ̀.
Tó ṣàn láti ìgbà òjò ti gbé ẹlẹ̀ yé bojú wẹ̀yìn o.
Aláwọ̀.
Àbíkẹ́, bóyá kí lè ṣe mí gidi.
Allow. Then another thing I want to say, you see, there's so many things to say, but another thing I want to say is me, I just want to applaud you and I want to say that
Má bí your chair, kó má
Ọlọ́run bá yín, Ọlọ́run bá yín,
Má bí your own chair. Bí your chair yẹn jọ̀dá.
Ọlọ́run bá yín lọ́wọ́, Ọlọ́run bá yín lu ìyẹn yóò lọ, àbí ìyá máa yín àjẹ́ Ọlọ́run bá yín lọ́wọ́ sí, like Ọlọ́run will intervene, you understand? But at the end of the day, I want you to realize that it is not everybody. I know pé èèyàn ní èèyàn ẹ wo Yorùbá yẹn, just forgive me gbogbo bí mo bá ṣe sọ, but èèyàn ní èèyàn lèèyàn ń dà aṣọ èèyàn àbí èèyàn láṣọ èèyàn àbí, how do they say it? Nǹkan tí mo fẹ́ try láti sọ fún yín pé I don't know if I can ever have the opportunity of coming on your live again, because this is my first time of going live on any platform, whether TikTok, whether live, whether Instagram, whether on any social media platform. Mo kàn sáàárín ìlọ náà ni mo kàn pàdé social media yìí. Mo ní, "Ah, is that not Sister Karima? Ah, is that her page?" I followed immediately and I joined the live, and I don't know if I'm ever coming back. But let me say this before I go. I want you to know that ọmọ èèyàn kò ṣeé gbẹ́kẹ̀lé. Like the most, I know of course you need people to stand by you, you need people to do the people, but I just want you to know that just try, like just be careful. And one other thing that I want to say before I go, you said you clocked 10 years, right? And when you were talking about, you know, the people that brought you, your daddy's family member that brought you and stuff like that, I could see it in you that you were very grateful and you were so very emotional when you were talking. Like, I don't think you were saying that there's no how you can reach them or whatsoever, because where you cannot call them, it's because of what you may have done. Is that, see, please try and amend that relationship between you guys.
How?
Please, anyhow you want to do it, anyhow. Wọ́n ní ìwákùwà lobìnrin wà nǹkan.
Anyhow.
Ẹ wo Yorùbá yìí yé mi mọ́ òwe tí màá pa, but as a woman, however, if you don't have her contact,
No worry. No ṣe topic for discussion. I'm not going to beg them to take me back. Tó bá tó time, alájọbí á fi òótọ́ wọn. I'm not going to beg them to come to my life. No, I didn't offend them. They choose to believe Wunmi and Iya Wunmi and Tawa.
Na woto woto we dey do for here, no be.
And they cut you off.
And they cut me off. Wunmi tó kàn déédéé all of a sudden. Ìyá Wunmi tó jẹ́ pé àwọn gan ló sọ fún mi pé kí n má mú wọlé, kí n wò dáadáa. So gbogbo story tí ìyá Wunmi sọ fún wọn, wọ́n believe it over èmi. And that is
No, there were, maybe let me tell you what happened there. Probably there were some information that they heard and they were kind of
Ẹ lọ máa sọ ètò kún comment section.
You understand?
Jẹ́ kẹ́lòmíì sọ̀rọ̀.
Ah, na Wunmi supporter be this one. Which kind talk be that one?
Ẹ káalẹ́, Sister Karima.
Káalẹ́ jàre.
Ẹ kú àtàárọ̀. Yeah, I just want to congratulate you concerning your anniversary, 10 years. Thank you for God bless you.
Na Wunmi team jare.
And my advice for you is to at least àwọn ọmọ yẹn, try kẹ́ keep wọn díẹ̀ bẹ́ẹ̀ ṣe keep daddy wọn. Ẹ má expose wọn sí social media mọ́. Then gbogbo pé wọ́n ń ṣépè, wọ́n ń ṣe kinní yẹn.
Ah, Mr. Yomi, ẹ̀yin ni, ẹ káalẹ́ sà.
Èmi ni.
Ẹ kú àtàárọ̀.
Ẹ káalẹ́. Wọ́n ní téèyàn bá ti mọ òtítọ́, òtítọ́ máa ń sọ èèyàn di, báwọn náà ti máa ń pòwe yẹn náà, òtítọ́ máa ń sọ èèyàn dòmìnira ni. So pẹ̀lú inú kan tẹ́ fi jáde, Tẹ́ fi sọ gbogbo tó tẹ gbogbo little thing tẹ. Justice for Mohbad yìí, ìyẹn lásán, Ọlọ́run á wo ìṣẹ̀dá yẹn, gbogbo tí wọ́n bá gbé, tí wọ́n gbé píkṣọ̀ ọmọ yín, píkṣọ̀ ọmọ wọn, gbogbo ìyẹn máa yí lé lórí.
Ẹgbẹ́ tọkọ mi, ẹgbẹ́ ti ọkọ mi, ẹgbẹ́ ti bàbá mi, ẹgbẹ́ ti ìyàwó bàbá mi, ẹgbẹ́ tèmi náà. Ẹ tún lọ gbéyàn kan wá, ẹni kó wá sọ̀rọ̀ nípa ex boyfriend mi. Ẹ ṣe gbogbo yẹn, mo wò pé ìgbà tí mi jẹ̀bi mi lè kú bì. Ẹ wá sọ fún mi fẹ́ gbọmọ lọ́wọ́ mi. Ah, ẹ ní ṣojú ẹ̀ mọ́.
Ikú ò ní pa ọmọ yín, àrùn ní
Ekúlé yín á fara káṣá nínú ìtọ́wà lẹ́yìn.
Kò sí nǹkan tó máa ṣàwọn ọmọ yẹn lágbára Ọlọ́run. Àlàáfíà ni wọ́n máa wà. Àrùn ní ṣe náà, nǹkan kò ní ṣe wọ́n. Ẹ fi wọ́n lẹ̀. Ẹ̀yin ti ẹ ti wà on the right path. Tí ẹ bá dẹ̀ ti wà on the right path, tí yóò bá ti wùwà burúkú, tí yóò ṣe nǹkan tí ò dáa, àmúdẹ̀ gẹ́ẹ̀tì pé technique àbúrò yín yẹn pé ó ń fi ọmọ ṣe shield.
Ẹ
Ó ń fi ọmọ yẹn shield ara ẹ̀.
Ọmọ yẹn ni.
Ẹ̀hẹ́n, ó ń fi ọmọ yẹn shield ara ẹ̀, and I like the way you really got her. You got all the technique.
Ọmọ yẹn ló fi ń fight, ọmọ yẹn ni.
Ẹ̀hẹ́n, ọmọ yẹn ló fi ń fight.
Ó dẹ̀ tó fọmọ fight lọ ṣòfin tó lọ ṣe DNA.
Ẹ̀hẹ́n. So I really respected you. You are very intelligent and you know what is actually going on. And you really got that your sister, you know her very well. Deep, deep, deep more than àwọn ẹni tí wọ́n ń tẹ̀lé yẹn ló tí ì mọ̀ rárá. Ọ̀fẹ́ lẹ́tà ìyá Mohbad gan mọ̀ ọ́n, ló ṣẹ̀ṣẹ̀ mọ̀, kò mọ̀ dáadáa tẹ́lẹ̀. Ó ṣẹ̀ṣẹ̀ wá yé, ó ti wá mọ̀ ọ́n sí. So gbogbo àwọn tó ń tẹ̀lé yẹn, fi wọ́n lẹ̀, ẹ jẹ́ kí wọ́n máa tẹ̀lé. Tó bá yá, wọn náà máa mọ̀. So
Wọ́n mọ̀ ó ṣàtàbẹ̀fẹ́ tó dédé sọ pé àwọn ò ṣe mọ́. Ṣáàrò kan dédé sọ pé àwọn ò ṣe mọ́ ni.
Bóyá kò dẹ̀ sanwó fún wọn mọ́.
Ọ̀rọ̀ kan ló pọ̀. Wọn ò ṣe sọ síta ní ọ̀rọ̀ inú ẹlẹ́dẹ̀ ló ń gbé ẹ kíkẹ́ fẹ́ pa ó pa mọ́ bàbá wọn lẹ́nu ẹ Abẹ́fẹ́ àtẹ̀sà.
Ọ̀rọ̀ mùnùmùnù inú ẹlẹ́dẹ̀ ló ń gbé.
Kò ṣeé sọ síta. Kò ṣeé sọ síta.
So ẹ ti ṣe the right thing, and God will continue to uphold you and your family. You will not lose any of your child in the name of Jesus.
Amen. Amen.
God will keep your family. God will keep you. God will keep your husband. So that is all what I have to say. God bless
Ẹ ṣé gan sir. Ẹ ṣé sir.
Ẹ káalẹ́ o.
Ẹ kálẹ́ o.
Ẹ káalẹ́ o, Sister Kalau Karimo, ṣàlàáfíà lẹ wà?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run sir.
Firstly, I want to wish you a happy anniversary, 10th year in US, and then I'm so happy. Today was a very good day for me because ìgbà tí àwọn true abiyamọ tòótọ́ jáde sórí platform yìí, mo mọ̀ pé yes, èyí lè ní jẹ́ ẹ̀yà abẹ lọ́wọ́ ẹ̀ ni. I must say very, very big congratulations to you. Ní agbára Ọlọ́run, we are all going to find this justice together. Bí o sì mọ nǹkan tí mo tẹ̀ rí fẹ́ sọ náà, mo ní goosebumps lẹ́nu Ọlọ́run, mo ní goosebumps, ó wọ̀ mí lára, ó wọnú blood vein ni mo feel ẹ̀. Àwọn ìyá yẹn sọ̀rọ̀ lọ́tún, there is nothing new, kò sí nǹkan tó new. Ìtọ́kọ̀ wà important now. À ń sọ̀rọ̀, à ń sọ̀rọ̀, à sọ̀rọ̀ ìjọba wa. Káwọn ìjọba wa fún wa ní justice. Ìjọba wa gbogbo ní kókó, they know the truth. You cannot continue to hide truth from all of us for the rest of our life. No. Ọjọ́ mélòó ni ìjọ wo ni da? I know I work in multiple sites, and one of the sites mo wá ṣiṣẹ́ na one this lady tí mo wọ ọmọ lọ́wọ́, ah, wọ́n ń bèèrè lọ́wọ́ mi pé ṣé mo mọ̀ rí ni. Mo ní ah, làwọn ní àwọn uncle ẹ̀ ń gbọ́ kínní àmọ́ máa ń bọ̀ justice for Mohbad tó bá ṣe bẹ̀rẹ̀ nìyẹn. Ah, ó ní tó wá rẹ pé àwọn ọ̀wà lọ ẹ bá máa sọ mọ́ bá ṣe bẹ̀rẹ̀ nìyẹn. Mo tún lọ, mo tún padà, ó tún fẹ́, mo tún ẹ tún yìí ń gbọ́, mo tún yìí ń gbọ́ later, mo wá rí pé àṣàlà àyàyàyà ń máa wọlé o.
Mo béèrè stupid question lọ́wọ́ ẹ̀, kò lè dá mi lóhùn. Mo ní tó bá jẹ́ pé ìwọ àtọkọ ẹ lẹ jọ sùn sínú ilé tí nǹkan kan ṣe ẹ ní èèyàn kan, ọ bá máa sọ yẹn, máa jẹ máa àwọn òyìnbó tá a jọ ń ṣiṣẹ́ lọ́kàn wò ẹ pé ọ̀gbẹ́ni yìí díẹ̀ ìjà àjẹmọ́ra, I don't know. Mo tún ṣe.
Ẹ jọ.
Ẹ wò títí tó fi lọ báyìí, ó kàn mọ́ lẹ́sẹ̀ mi.
Ok, ẹni ẹ sọ pàtó.
So thank you so much. God will be with you. God will uphold you. God will strengthen you. Ohun tó bá kù tí bàtà tó dá lẹ́sẹ̀, God will honour you. Ọlọ́run á dá, Ọlọ́run á gbàdúrà ẹ. Ọlọ́run á gbàdúrà ẹ. Ọlọ́run á gbàdúrà ẹ. Ọlọ́run ò ní fi ẹ́ sílẹ̀. Mo rí pé struggler ni ẹ o. You are a struggler with this your age. Alágbára Ọlọ́run dẹ̀ máa jèrè àwọn ẹ̀rọ orúkọ Jésù Kristi. I don't have anything much to say. Congratulations once again.
Thank you, sir. Thank you, sir.
Ó káre Karimo. Ọlọ́run á wà pẹ̀lú ẹ̀. A ti sọ̀rọ̀ lẹ́ẹ̀kan. A ti sọ̀rọ̀ ọgbẹ́ inú ni mo mọ̀. Bẹ̀sẹ̀ ọgbẹ́ inú yẹn, Ọlọ́run á heal ẹ̀ fún ẹ. Kò sí bó ṣe lè ṣe. Ṣáà gbé gbogbo èròǹgbà ẹ̀ gbé sọ́dọ̀ Ọlọ́run lórí àwọn ọmọ, àwọn ọmọ ẹ̀ á digun wọn á dìgbà fún ẹ. Ẹ̀dá Ọlọ́run kan, ọwọ́ wọn ò ní ká wọn lágbára Ọlọ́run. Ó ń bọ̀ lókè, kò ní ká bá wọn. Ó ń bọ̀ nílẹ̀, kò ní bá wọn. Ó ń bọ̀ láàárín, tó bá mọ kùrìsíù, ó yẹ kó mọ kùrìsíù, máa kà á sórígun mẹ́rẹ̀ẹ̀rin ayé fún lórí àwọn ọmọ ẹ̀. Kọ̀ọ̀kan ò ní bá wọn lágbára Ọlọ́run. Ẹ̀dákẹ́dá tó bá lóun fẹ́ nawọ́ sí wọn, ó máa padà sí wọn ni. Dẹ̀ lórí ti màmá ẹ̀, fi wọ́n sílẹ̀. Ṣó ti rí epo ẹ̀, ata ẹ̀, omi ẹ̀, àbí gbogbo wọn, torí o ti ṣe bí ẹ̀gbọ́n, o dẹ̀ ti ṣe bí ọmọ fún gbogbo wọn. Bẹ́ẹ̀ tí wọn ò bá mọ̀ fún ẹ, fi wọ́n sílẹ̀. Kádàrá ni, ó máa tẹ̀lé wọn káàkiri. Ò ní, ò má bẹ̀rù, dúró lórí ọwọ́ ẹ̀, kò dẹ̀ mọ̀ pé Ọlọ́run, àfi tí ò bá sọ òótọ́ ọ̀rọ̀ nínú nǹkan tó ń ṣẹlẹ̀ nìkan. But for the fact pé o sọ òótọ́ ọ̀rọ̀, o dẹ̀ wà lórí òótọ́ ọ̀rọ̀ ẹ̀, kò sẹ́dá ẹlẹ́dàá ibikíbi tó bá wà lágbára Ọlọ́run, bọ́ bá lu aago, ó máa lu lé wọn lórí ni. Mo fi Ọlọ́run, mo fi ṣọ́ ẹ lágbára Ọlọ́run.
Karimo, you hear the prayer wey the man pray for you? Tẹ́ bá sọ òótọ́ ọ̀rọ̀ in your heart. Is it all, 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 all? If you search inside your kidney, you search inside your liver, inside your kidney, inside your gizzard. Na true you dey tell us. Why you dey follow Wunmi go, wetin dem dey call am o, go Ijebu? Una dey chop for inside motor, dey drink, dey baff, dey poo for inside motor. You sure say na truth? Mohbad no go leave you because you know a lot.
Omi ògùn tájọ mu, ó máa wà pẹ̀lú ẹ. Kò sẹ́dá Ọlọ́run kan tó máa mú ẹ. Ó máa lékè wọn ní lágbára Ọlọ́run. Tèmi ò jù bẹ́ẹ̀ lọ. All right then. Kò take care. Ọlọ́run á wà pẹ̀lú ẹ.
Shifan, ṣé wà ń bẹ̀?
Wà bẹ́ẹ̀ mọ́ abẹ́ wọn máa ná sí wọ́n ti ṣáájú mi wà nínú ìfọ́n mi tó ẹ kálẹ́, ẹ kú àtàárọ̀.
Yes, sir.
Àwọn ọmọ òbí lágbára Ọlọ́run, Ọlọ́run á dó ti àwọn ọmọ yín. Ẹni game tó ń gbá yẹn, bọ́n ṣe máa ń gbá game yẹn lórí fracas. Lọ́mọ kan ti wà nù fracas tẹ́lẹ̀, gba tó ń sọ̀rọ̀ yẹn.
Wà bá wọn ṣe fracas.
Wọ́n ti wà nù fracas tẹ́lẹ̀, bọ́n ṣe máa ń gbá game. Ọmọ ẹ, fracas náà wọ́n fẹ́ gbé wọlé TikTok báyìí.
Ah, èpè ní máa Èpè ńláńlá.
Fracas ni. Bẹ́ẹ̀ ni wọ́n ṣe máa ń gbà lẹ́nu Lizzy náà nìyẹn, wọ́n ṣe máa ń gbà back to back ni. So ìmọ̀ bí lágbára Ọlọ́run lọ́kùnrin sọmọ yín lágbára Ọlọ́run ló ń ṣe yẹn. Game orí Facebook lọ́dún TikTok yẹn. Ẹ̀rọ pẹ̀lú mi ò kí ló ń wọ̀ lórí Facebook. Orí TikTok náà wọ́n dó sí. Wọ́n lérò pé kí ni wọ́n ti bà orí Facebook jẹ́. Wọ́n ti borí Facebook jẹ́. Gbogbo wọn fi sá sórí TikTok. Ta ni ò mọ̀ wọ́n? Ta ni ò mọ̀ wọ́n lórí Facebook? Ọ̀rọ̀ tí ò kàn wọ́n náà máa ń dá sí. Àwọn náà máa sọ pé lágbájá báyìí náà dá o. Tó tọ̀ wá fún ọmọ abáyíjú sí. Wọ́n máa ní kò dá mọ́, ó láwùn, Ó ní ìgbéraga àti yóò fún ọ lówó mọ́, ojú ti là. Blackmailer ọkùnrin ló gbà lórí social media ń sìn mọ́, tó yẹ ìwọ ti là. So gbogbo tó ń gbá yẹn, ó yé wọn, ó yé wọn.
Jordan.
Wọ́n ṣe máa ń gbárù game lórí Facebook ní gbogbo everybody ló ti mọ̀ wọ́n. Mọ̀ pé lágbára Ọlọ́run, Ọlọ́run máa dó tì í, ó dẹ̀ máa dó tàwọn ọmọ yín kò ní ṣe yín, kò ní ṣe ọkọ yín.
Your page, let me see something. Àmì o. Mi ìwà fún yín, mo ṣe bẹ́ẹ̀ dè mí jẹ́jẹ́ mi. Ẹ lè ṣe tiyín náà.
Ara ló ń kọ wọ́n, ara ló ń kọ wọ́n.
Bá mi jà ní.
Ara ló ń kọ wọ́n, wọ́n expect ẹ̀, wọ́n expect ẹ̀ pẹ̀lú yín, pẹ̀lú wọ́n ẹ̀sẹ̀ tí wọ́n á ṣòfò wọn yẹn, ní ilẹ̀ tó fi shock wọn yẹn, kò sí tán ọ̀sán tán, wọ́n ní ẹ̀sẹ̀ òun kọ́ ló ní ní kankan, wàhálà tí wọ́n nìyẹn, wọ́n ṣe máa ń ṣe lórí social media nìyẹn, wọ́n ṣe máa ń parọ́ nìyẹn, ikú ẹ̀rí gbọ́kán tó jẹ́ original lè ti ẹnu wọn jáde, àràbù yìí náà ni, àràbù orí burúkú, inú ilé wọn ò dẹ̀ dá, inú ilé wọn ò dá, wọn ò ṣe é rí, olówó lọ́wọ́ ló ń béèrè, ń sọ̀rọ̀ ìbátà, ajá ara ìbátà, ara ìbátà, olówó lọ́wọ́ ló ń béèrè ìbátà.
Tó lọ́kọ gidi ńlẹ̀ kan, ó lọ́kọ ní ọkọ ẹ̀ ò lè ṣe ìbátà.
Mechanic.
Orí burúkú ara ẹ̀ wá sọ pé ẹ òun ti túṣẹ́ Orí burúkú lòun ti túṣẹ́ pé ó ní Kútọ́nù lòun wà lálẹ́ àná.
Mechanic. Mechanic lọ́kọ ẹ̀ náà.
Olórí burúkú ẹ ọlọ́dọ́kọ̀ Kútọ́nù ni. Ọmọ ilé ọkọ aṣẹ́wó tó bá túṣẹ́ kí wọ́n upgrade ni. Jókòó tí Capiso Liam ó ń fọ́bù lánàá. Business òun pọ̀ gan. Olórí burúkú, àwa ló fẹ́ fọ́ fún. Àwa tó jẹ́ pé orí social media wọ́n ti gbalé fún ẹ. Wọ́n ti ṣí ṣọ́ọ̀bù pàrágà fún ẹ. Ibẹ̀ ló ti rí àwọn ọmọ ẹ lọ léèwé. Ibẹ̀ ló ti ń ṣọlá tó ti ń gbáyùn bí ìdùnnú sọ́kàwé.
Facebook náà ni.
Orí Facebook yìí ló ti ń ṣọlá bí ìdùnnú sọ́kàwé. Ẹ́ á bá furu ẹ láyé, á bá gbogbo jọgọjọgọ tó wà lọ́rùn ẹ, á bá gbogbo ẹ láyé. Ẹ́ gbogbo oúnjẹ tó ń jẹ, ìwọ gan ló yẹ kó lè jẹun kó kú. Àǹtí Ìdòwú tó ń pè ní jẹun kó kú, jẹun kó kú òkúta jùgbò. Ìwọ jókòó tádé ló yẹ kó máa pè jẹun kó kú. Gbogbo abọ́ àmàlà, abọ́ àmàlà tó ń súnmọ́ rí orí Facebook yìí lọ ti fún ẹ lówó ẹ̀. Wọ́n wá sọ pé Kútọ́nù, olórí burúkú wá ń ṣòlé, ó ń ṣò apartment tó wà ní Kútọ́nù pé kàn wò Kútọ́nù lòun wà sí, òun bá business wà ní. Business irú wo ló fẹ́ bá lọ Kútọ́nù ju kó lọ túnṣẹ́ pín lọ? Ẹ́ iṣẹ́ ju iṣẹ́ lọ pàṣọ ẹ́ iṣẹ́ ju iṣẹ́ lọ pàṣọ.
Wọ́n wáṣẹ́ káàkiri ni, wọ́n wáṣẹ́, wọ́n wáṣẹ́ Ni ó dẹ̀ máa dàlé wọn lórí.
Ó ṣàṣẹ. Orí pòun ti káàsì ní Nàìjíríà, orí pòun ti káàsì Nàìjíríà, wèrè túnṣẹ́ pé ó lọ dóko Kútọ́nù. Ó ṣe káwọn Kútọ́nù lóògùn, wọ́n á nù ẹ̀ lóòka, òòka tó bá òòka tó ti rẹ̀, wọ́n á nù ẹ̀ tó bá fẹ́ lù wọ́n tìbí sílẹ̀, wọ́n á nù ẹ̀ lóòka wálé, ó ní rántí ọ̀nà ilé ẹ̀ nígbà tó bá wọ Nàìjíríà. Wọ́n lu wọ́n jìbìtì Kútọ́nù, wọ́n ló gbèrè tó bẹ̀. Aṣẹ́wó, aṣẹ́wó dábòdàbò, aṣẹ́wó tẹ́tẹ́ kọ̀bọ̀, aṣẹ́wó jèrìjèrì. Ó ti dóko Fúlàní, ó ti dóko mọ́là, ó ti dóko jèrìjèrì, gbogbo yẹn ò ká lábẹ́. Olórí burúkú tún gba Kútọ́nù lọ, ó gba Kútọ́nù, ó tún lọ dóko àwọn èkó, ó kó àwọn gédé ní wèrè, tún lọ dó Kútọ́nù. Aláyé àbámọ̀ olóṣì, ó lóun lọ ṣe business. Business kí ló lọ ṣe? Tó lọ kó rice wọlé náà, bó lọ kó òróró wọlé? Olórí burúkú ní ṣọ́ọ̀bù ẹ̀ báyìí, tí customer bá dúró, tí customer bá fẹ́ rajà, ó máa máa kanra mọ́ wọn bíi tajé elékùrú ni. Ó mú gbogbo pálí tó ti dóògùn, ó fi yẹn tó ṣọ́ọ̀bù pa. Gbogbo pálí táyé ẹ̀ ti bàjẹ́ tó yẹ kó ti jù sí, kó tún jù sí orí àkìtàn. Ó wá mú bákùsì, ìgò bákùsì kọ̀ọ̀kan, ó fi yẹn ṣe gbákejì ara ní ṣọ́ọ̀bù. Ara ẹ̀ ló ń tàn jẹ. Ó ti fi gbogbo owó gbá, ó ti fi múra tán. Wọ́n dá lókòwò títí, ó sún gbogbo àwọn tó dá lókòwò. Wọ́n ṣe ń dá lókòwò ló ń jẹun, wọ́n ṣe ń dá lókòwò ló jẹ. Ìjẹ́ taṣọ tó taṣọ òṣòro, ó jẹun títí títí títí, ó yọ gẹ̀gẹ̀ lọ́rùn, gẹ̀gẹ̀ àtọwọ́dá. Ẹ má bínú, Mr. Joseph, ẹ jẹ́ ń fàdélẹ̀ fún ẹ, má bínú. Ọlọ́run tó dá ẹ kò fún ẹ gẹ̀gẹ̀, kò fúnra rẹ̀ fúnra ẹ ní gẹ̀gẹ̀. Ibi tó jẹun títí títí, ó yọ gẹ̀gẹ̀ lọ́rùn, ó yọ kàṣọ lọ́rùn, olówó Ṣí èrè tó wà lẹ́yìn wèrè. Ó tó ẹ̀ṣẹ̀ wọ́ mi nìkan. Ṣé ẹ mọ olówó òṣì èrè tó máa ń yọ sẹ́yìn àwọn èèyàn? Àwọn tó bá sanra. Olówó òṣì èrè tó wà lẹ́yìn Ìjókòó Tádé. Ó tó ẹ̀ṣẹ̀ mi kan lórí burúkú. Aláyé bàjẹ́, ó joyè igun àjẹbọ. Ó jẹbọ títí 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 tí no size in London. Lórí burúkú aláyé bàjẹ́, bẹ́ẹ̀ rí láàárọ̀ jíjẹ ni, bẹ́ẹ̀ rí lọ́sàn-án jíjẹ ni. O tún fi Nàìjíríà ṣé orí Kútọ́nù tó gbà lọ yẹn, ibẹ̀ gan ló fì tiẹ̀. Wọ́n á mú ẹ ní wóká. Oògùn wọ́n á sọ ẹ ní sàǹdà ò ní mọ̀nà lé. Lórí burúkú oní jìbìtì 419. Ẹgbọ́n ọ̀sán mi àti Joseph.
Ẹ káalẹ́.
Ẹ káalẹ́ jàre.
Ọlọ́run á wà pẹ̀lú yín mà. Ẹ rí, èmi kàn fẹ́ advice yín kékeré. Ọlọ́run ò ní jẹ́ kẹ́ ẹ sọmọ nù.
Àmín o, àmín Ọlọ́run.
Ẹ̀mí tí yín náà dẹ̀ ní sọnù.
Àmín, àmín.
Ṣé rí gbogbo nǹkan téèyàn bá ti ń ṣe tó bá dàbí pé wọ́n ti fẹ́ máa mú ọmọ mọ́, èmi ò fi bẹ́ẹ̀ nínú dídùn sí i. Tèmi àti ẹ bá ní issue, face mi, but má mú ọmọ mi mọ́. So ẹ jọ, ibi tí àwọn people yìí mú ọ̀rọ̀ yìí lọ kò mọ́ àwa kan nínú, because ó ti fẹ́ involve ọmọ. Yorùbá dẹ̀ ní àtàkùrọ̀ wọnú àdó, ó lè má mọ ọmọ inú ẹ̀ wọ̀. But àwa nígbàgbọ́ nínú Ọlọ́run pé impact yín nínú justice for Mohbad kò ní jẹ́ kí wọ́n rí àwọn ọmọ yín mú, kò dẹ̀ ní jẹ́ kí agbára wọn ká ẹ̀yin náà. Ẹ wà prayerful, ẹ dẹ̀ wà watchful. A mọ̀ pé Ọlọ́run ò ní fi yín sílẹ̀. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, àwọn ọmọ yín ló wà important jùlọ lákòókò ìsí yín, because àwọn ni ayọ̀ tẹ́ ní, àwọn dẹ̀ ní ìrètí yín ní ọjọ́ ọ̀la. Ẹ túbọ̀ fàdúrà ràn wọ́n lọ́wọ́, ẹ channel energy yín lórí wọn púpọ̀ nípa tàdúrà àti some other thing tẹ́ mọ̀ pé fi lè protect wọn. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, Ọlọ́run á wà pẹ̀lú yín o. Ó dàárọ̀.
Àmín Jésù. Ẹ ṣé gan, ẹ ṣé, mo dúpẹ́. Ọbẹ̀ lọ́hùn àgbàdúrà sí gbogbo ẹ̀. Ìwọ́n mò ń sọ tí èèrà bá ń rin àwọn ọmọ mi, tí kọ́kọ́ ṣe àwọn ọmọ mi, eku lẹ́yìn á ké yìnyín yìnyín lórí ọ̀rọ̀ tó wà lọ. Abọ́ lẹ́yìn gan á fàyà lórí ẹ̀. Ẹdìyẹ kan dá mi lóhùn, máa fọ́ lẹ́yìn tí máa ẹ epo ẹ̀yìn ẹ̀ báyìí, máa fọ́, máa fọ́ túpẹ́túpẹ́ ni máa fọ́. Bẹ́ẹ̀dìyẹ dá mi lóhùn, máa fọ́ ẹ̀yìn ẹ̀.
Ọlọ́run ò ní gbà fún wọn. Ẹ káalẹ́ mà.
Àmín, àmín, ẹ káalẹ́ mà. Ẹ̀yin àti ta ni? Èmi wà nú ẹ̀wọ̀n tẹ máa dúnkokò mọ́. Èmi wà nú
Ọlọ́run ò ní gbà fún wọn. Lágbára Ọlọ́run.
Ẹni apá wọn
Ọlọ́run ò ní gbà fún wọn. Lágbára Ọlọ́run.
Apá wọn ká.
Mo mọ̀ yín brother, Àǹtí Kàrímọ́, but ẹ̀yin ò mọ̀ mí. Bẹ́ẹ̀ ni mà, but lágbára Ọlọ́run, wọn ò ní rọ́mọ yín gbà ọ́, inshallah. Níbi tẹ́ wà yẹn náà ní UK. Ọlọ́run á tún ràn yín lọ́wọ́. Ẹ má worry mà, mo mọ̀ yín lọ. Ẹ̀yin ò mọ̀ mí, bẹ́ẹ̀ ni mà.
Olómoore.
Best friend mi. Best friend mi, mi ò lè máa sọ lórí ètò mà. But mo máa wo program yẹn dáadáa.
Ìtòkú àbí?
Bẹ́ẹ̀ ni mà.
Ẹ́.
Bẹ́ẹ̀ ni mà, ẹ káalẹ́ mà.
Ìtòkú méjì ọjà. Jáde wá.
A dúpẹ́ mà. Rárá mà.
Let's come back, jàre.
Rárá.
Kò ń mà.
Let's come back. The rest are not interested again.
Dáadáa ni mà, but ẹ má worry, ẹ mọ̀ mi. Ọ̀rẹ́ yín best friend yín ní Nàìjíríà
Thank you, TikTok. Thank you very much.
Ẹ̀ẹ́.
Ẹ rojú mi rí, but èmi mọ̀ yín.
Ṣé mọ̀ mí mọ́ ẹni yẹn ni àbí báwo?
Bẹ́ẹ̀ ni, mo mọ̀ yín mọ̀ ni.
Ẹ̀ẹ́.
Àjọkẹ́.
Ah, ìyàwó Aláàjì.
Bẹ́ẹ̀ ni mà.
Ẹ kàn fún mi ní clue, ṣé níbi ilé wọn àbí bọ́?
Ẹ wò ó,
Ẹ̀yin
no sọ̀rọ̀ ni mà.
Ẹ̀yin inbox mi, ẹ̀yin inbox mi. Olórí burúkú Jọkẹ́ náà pẹ̀lẹ́, ó pẹ̀lẹ́ ni, ó pẹ̀lú ọ̀rọ̀ tó wà lẹ́yìn. Olórí burúkú.
Ah. Lọ́nà wo mà?
Ah, olórí burúkú tí mo dúró tì, tí mo ṣe gudugudu fún níjọ́ ìyàwó ẹ̀, tó máa lọ, tó máa ṣe ìyàwó tí mo dúró tì, tí mo ṣe oríṣiríṣi. Olórí burúkú. Tá à ń wá àbúrò dádì mi, ṣóyè yín. Kò sí ìbàjẹ́ ayé yìí tí táwọn àtijọ́ kí òkè Johnson nípa mi. Nípa mi. Ebi London ló wà sí, tàbí bẹ́ẹ̀ kọ́. Iṣẹ́ àmà wò ó pé
Ẹ má bínú mà. Gbà fún wọn lágbára Ọlọ́run nípa àwọn ọmọ yín.
Ó dàrẹ́ ṣe ẹ̀yin inbox mi ò fún ẹ̀yin inbox mi. Ẹ ṣe gbà.
Ẹni tó mú represent Davido, ó ń jẹ́ Ó sáré ẹ̀ sí mi ọ̀ fún mi.
Ó dàrọ́.
Owó kí ni? Mo lè gbarú owó yìí PA rèé. Tó bá fẹ́ fún lówó, ó lè yọ̀ǹda fún PA. Pẹ̀lú ìwọ̀nba ibi tí ọgbọ́n mi mọ, mo mọ̀ pé èèyàn lè máa gbé òkú lọ. Ọlọ́pàá béèrè police report.
Ẹni náà sọ fún wọn, èmi ò kàn mọ ọkọ tó máa ń fa òun. You cannot just be plain. You cannot be loyal. Mi ò mọ̀.
Ṣẹ̀gán wọ́n tún tẹ̀sẹ̀ kò sẹ́mi lẹ́nu tó pọ́n ti ẹ̀ bá àwọn ẹ̀.
Ó yẹ kó ṣì
Nínú Nàìjíríà náà ni mo tún pé ọ̀gá ọlọ́pàá wọ́n ẹ̀ bá àwọn ọmọ yìí, ṣé dókítà làwọn pípọ̀ yìí ni? Àwọn tí wọ́n
Be that abeg, make we forget our.
Wọ́n bí àwọn fi gbé wọn padà.
I mean, that no dey party we go ah.
Nílùú Èkó yìí náà ni. Now, a dé police station, mo lò 3 hours. Wọ́n ti kọ police report. Ẹnìkan wá láti ọ́fíìsì tí mi ò mọ̀.
That justice will come.
Blows my mind that people still don't know the easy way to go viral. I mean, just look at the difference before using TikTok Promote. Literally, all you do is click the three dots, click promote, and get a ton of views. It's really that simple. Start using TikTok Promote and go viral today. It blows my mind that people still don't know the easy way to go viral. I mean, just look at the difference before using TikTok Promote and after. Literally, all you do is click the three dots, click promote, and get a ton of views. It's really that simple. Start using TikTok Promote and go viral today. It blows my mind that people still don't know the easy way viral. I mean, just look at the difference before using TikTok Promote and after. Literally, all you do is click the three dots, click promote, and get a ton of views. It's really that simple. Start using TikTok Promote and go viral today. It blows my mind that people still don't know the easy way to go viral. I mean, just look at the difference before using TikTok Promote and after. Literally, all you do is click the three dots, click promote, and get a ton of views. It's really that simple. Start using TikTok Promote and go viral today. It blows my mind that people still don't know the easy way to go viral. I mean, just look at the difference before using TikTok Promote and after. Literally, all you do is click the three dots, click promote, and get a ton of views. It's really that simple. Start using TikTok Promote and go viral today. It blows my mind that people still don't know the easy way to go viral. I mean, just look at the difference before using TikTok Promote and after. Literally, all you do is click the three dots, click promote, and get a ton of views. It's really that simple. Start using TikTok Promote and go viral today. It blows my mind that people still don't know the easy way to go viral. I mean, just look at the difference before using TikTok Promote and after. Literally, all you do is click the three dots, click promote, and get a ton of views. It's really that simple. Start using TikTok Promote and go viral today. It blows my mind that people still don't know the easy way to go viral. I mean, just look at the difference before using TikTok Promote and after. Literally, all you do is click the three dots, click promote, and get a ton of views. It's really that simple. Start using TikTok Promote and go viral today. It blows my mind that people still don't know the easy way to go viral. I mean, just look at the difference before using TikTok Promote and after. Literally, all you do is click the three dots, click promote, and get a ton of views. It's really that simple. Start using TikTok Promote and go viral today. It blows my mind that people still don't know the easy way to go viral. I mean, just look at the difference before using TikTok Promote and after. Literally, all you do is click the three dots, click promote, and get a ton of views. It's really that simple. Start using TikTok Promote and go viral today. It blows my mind that people still don't know the easy way to go viral.
Allora,
Martix l'ho fatta.
Ẹnu ẹ̀ tó fi ń gbolẹ̀ yẹn, ẹ jẹ́ kó lọ fi tú ṣáláńgá nínú prison, nínú Kuje prison.
Tap tap, hai fatto 2K.
So don't say, "Oh, they should not do this." You know what this girl caused?
has using TikTok promote After. Literally, all you do is click the three dots, click Promote, and get a view.
Lot.
It's really that simple. Start using TikTok promote and go viral today.
Okay, my sister. Look at what she everything. What she to
Vex o.
Àwọn ìwà tí ajá lè wù. Àwọn ìwà tí kìnìún lè wù.
Jẹ́ tí ẹ kàn sacrifice. Èmi ò ní o.
Ẹ jẹ́ kí wá kọ́ lórí báyìí.
Ọjọ́ yẹn ṣé lè ló máa gbé wa dé kùtù ìyẹn tí wọ́n lò wọ́n lò ló máa gbé Mohbad, ó ló máa jẹ́ kí Mohbad rí justice, ó ló máa gbé wa dé èbúté yíyanjú, èbúté ògo. Ọlọ́run ní jẹ́ ká wà lébùté òfo. Gbogbo ẹ̀ tí ó ti di lórílẹ̀ òdì gòǹbé báyìí, ó ti di gòǹbé báyìí. Ọ̀rọ̀ tá a ní kí bàbá má parí ẹ̀, ọ̀rọ̀ tá a ní kí bàbá má gbọ́ báyìí, Bukky ló ti fẹ́ bá wa.
He is not interested in what is happening in Abuja regarding to J4M. If he has not called them or joined them, me, I'm not surprised. Basically, this man is not seeking the true justice for Mohbad. That is the honest truth.
Every day na take dey cry.
And you see, Wunmi, who happens to be a wife or a partner of late Mohbad, have said, she said, tóun bá sọ̀rọ̀, a máa sọ bàbá ẹ̀ lókò pa ni.
Where the stone? We dey wait for the stone ever since then.
Talk,
Una never still bring the stone.
The entire world is going to stone Joseph Aloba to death.
Andy, abeg go meet Wunmi make bring stone.
That statement means a lot.
Okay.
And the question is this. We've been on this justice for Mohbad close to 2 years. And I believe all the true justice seeker for Mohbad, when the question is being put down on a paper, question and answer, which day Mohbad died? Why? When they put A11 and they put B12, I can bet it with my life, 99% will tick 11th. Now, the question is this. When did Baba Mohbad heard about the demise of Mohbad? Was it 11th or 12th? I will leave it for audience. Does Joseph Aloba was in that house on the 11th or 12th? I will leave it for audience. But before you make your answer to yourself, not to the public, don't follow what Joseph Aloba said. I want you to use your inner mind, your thinking faculties, to rethink the traces of all what Joseph Aloba have done in the last 2 years on this justice for Mohbad. Don't say Joseph Aloba said on the 12th ni wọ́n pè mí. Don't say Joseph Aloba said 9:30 ni mo débẹ̀. Forget about what Joseph Aloba said. Just recapture everything Joseph Aloba have said and use your inner heart to question what Joseph Aloba have said in the last 2 years. Now, let's put that one aside. You see, ask yourself, what made Joseph Aloba to hurry to go and bury Mohbad? Wọ́n pè ẹ́, According to him on Tuesday, and you make your decision on Wednesday to go and bury the boy. Now, let's put that one aside. Let's dive into the petition or the lawsuit. I don't know what they call it. What I heard, 40 names. Some of them are witness, some of them accused. Now, I was even told Naira Marley name was there. Don't forget, the first authority that exonerates Naira was the Lagos State Police, followed by the DPP, followed by the Coroner Inquest, Magistrate Shotobi. Now, I want you to ask yourself, before you ask yourself, don't forget, some royalty is with Naira Marley. And he made it clear
The thing that's going on here now. They just don't want to let go of Naira Marley. As Naira Marley is getting off the hook, they're bringing him back in. They just don't want to let go of that guy. They want to keep him within their radar because that's their target. Naira Marley is their target.
Emily, Please, can we let's allow him to finish so he doesn't forget his own line of thought? Then you take over from him.
Now, Now, don't forget, Naira Marley made it clear during his own testimony, even during the interview of Naira Marley, that the royalty is with him. He will give it out. Now, questioning yourself, if truly Joseph Aloba knew about this petition or lawsuit, whatsoever they call it, why does he now bring Naira Marley back? Could it be because of this royalty and few things? Let's think about that. Now, if you see, before and now, some are still close to Joseph Aloba. Very well. Very, very close to Joseph Aloba. And trust me, those who very, very close to Joseph Aloba or close to the lawyer Joseph Aloba is using, we have first-hand information. Do you agree with me? Those who are very close with Joseph Aloba and those who are very, very close to his lawyer, we have first-hand information. Now, Wunmi Adebanjo said, or through our associates who are very close to Wunmi and very close to Wunmi godmother, who happens to be Iyabo Ojo. Long time ago, they've said it. Tó bá bí Jòsí dá, kóun sue Wunmi àbí kó petition Wunmi. The question is this: what give them information? What give them that confidence? What is giving them that confidence? And this is close to 2 years. It comes to reality. Joseph Aloba never did sue or petition Wunmi. That is the honest truth. That is the honest truth. And the question is very simple. What is between Joseph Aloba and Wunmi Adebanjo? Even when Joseph Aloba went to the national TV, I will continue saying this, Arise And TVC, they did ask Joseph Aloba, "Whom did you sue?" Even if we are thinking that maybe some of us on social media, we don't know what to do, what about the lawyer? Sat at the national station, the national TV station. Let's put that one aside there. Another point is this. Some of you that you are saying Shitu, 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 Shitu. Kò mọṣẹ́, kò mọṣẹ́, he doesn't know his job. This is my own personal opinion. When you get a lawyer to help you to do your case, a professional lawyer will sit you down, ask you series of questions about the case that he wants to do. And trust me, for he to give you a best advice how the case will be, you need to open up. The question is this: what are the things Joseph Aloba have opened up with Shitu? Let's assume that Joseph Aloba openly opened up to SAN Shittu, and SAN Shittu see his clients. This is what you said to me. This is the consequence. And his lawyer now tell him, "Oga, this is the consequence. Are you ready to go down? At your age, are you ready to go down? Because if you are ready to go down, there's no problem. I will go for it." And the man said, "No, not ready." "Okay, don't worry. This is how we will do." That's why you see, in my own personal opinion, that's why you see SAN Shittu hand is very, very what? Is very, very tight. And it's not through him. It's what he have heard. Even though a client lies to his lawyer, his lawyer will know that you are lying. Look at that. See it as something that is very, very cogent in this justice for Mohbad. And I will not be surprised when Petket came out and said, if you have 10 or 100 SAN Shittu, this case go nowhere. This case what? Goes nowhere. And I have said it before Petket came out. Because last year, December, I was at police command. Etí mi kún, there's few things I was told, and I can see that, oh, now, let's put that on aside. During the times of Adura, do you see how this man came out to come and support his son? Do you think he's just supporting his son for no reason? When the name of Zomo was mentioned one way or the other, that is going to implicate another person, do you see how this man came out? When he was being asked on TikTok, one of the people that came on, ah, kí ló dé tẹ́ ẹ lè sue Ìyá Mohbad? Why can't you sue Ìyá Mohbad or petition Ìyá Mohbad? Only do you know that pé ṣe bá jọ bí ni, we gave birth together. There's no reason for him to sue or to petition Mama Mohbad. And this is the woman that washed the cloth of the blood.
This is the woman that she was there. This is the woman that she has spoken against Joseph Aloba unaccountable. This is the woman that is defending Adura up and down. There's many things we can point out there. The antecedent of Joseph Aloba. Now, let me go to my final point so that I have other people to speak. Regarding to Bukky Jesse, you see that woman, this is my own personal opinion. She's fighting for justice, but being blindfolded. That is the saddest truth. That woman, she's fighting for true justice, but she was blindfolded. Trust me. You see all this latest saga that is happening, you will see. You will come and see later that this woman, she's really fighting for justice, but she was blindfolded. Trust me. And don't forget, the likes of Lagata, Bossman, and few other people have said, watch out for Guresi, watch out for Famuyiwa. And I have said it on this platform, on different platform. You see, Bukky Jesse, she's not having a first-hand information. That is the honest truth. It is what Famuyiwa Guresi is telling her that she's coming out to come and say. Maybe once in a while, she might have a direct contact with Shitu. Once in a while. Once in a while. You understand? But there's one person behind with all this that is messing it up. You see, Guresi, when the likes of Bossman, Lagata, few other people came out and said, you see, Famuyiwa, Guresi, let me talk about Guresi. When we even came out to speak about Guresi, they call us anti-justice. Now, those of you that you are a strong supporter of Bukky Jesse for some reason, it's good that Bukky Jesse now exposed a little, just a tiny bit, let me say 2 over 10, that she just exposed about Guresi. Only 2% she exposed about Guresi. Now you will now believe what the likes of Lagata, the likes of Bossman have said about Guresi and other people. Now, you see, everything like this, the way things up, you understand, the way things up. I will end up now, under 1 minute. It will be my joy, and I believe it's going to be your happiness, some of us on the platform, if Mohbad can get justice. That will be fantastic. But I doubt it. Why? Because of his family greediness on this justice for Mohbad. And also, one way or the other, one way or the other, their hands are not clean, or the family of Mohbad. And the question is this: do they ready to go down? And the answer is capital no. The answer is capital no. Now, the state, do they ready to give justice to Mohbad? The answer is capital no. Do you see where we find ourselves? If it's a country that is working, even the family does not want justice for their son, the state will stand up for the dead to give justice.
I submit my mic. Thank you.
Okay, before, excuse me, before I call on the next person, let me quickly brief those that are just joining us. Sorry, I won't speak loud because I'm with my patient and he's sick, he's in the hospital, so he's sleeping. If you hear snore, no be me dey snore, na my patient dey snore, okay? Before they carry am go say, "Hey, pet care dey snore." The other time, na so they say I dey snore. When no be me. Okay, so for those that are just joining us, what we've treated a lot of things today. We're just, you know, dancing around the or moving around the issue, the case, okay? What we're discussing now is two things. Now, there are two. Though I see that as a distraction. Why is it that now Yomi is doing this and Bukky Jesse is saying her own? Why is it now they are not bringing 40 people's matter out? That is one. Now we have something while we're on this program, just less than an hour now. So we were really hitting on that. That few weeks ago, I think 2 weeks ago, the Abuja called Baba concerning the kpai of the son. You know, after some people who have taken the matter to Abuja, so they need to call him. But they invited him. He went there and he told them he's not interested. He doesn't want any case in Abuja. Okay, so even with what Yomi is doing, no wonder you will not be surprised. He's not even giving any concern, showing any concern. So this is what is on ground. He's saying he doesn't need any case. Now that quickly takes me back to Lagos, and this man is painting the whole thing as if it's the government that don't want to work, it's the police that don't want to work. Okay, so it shows that so he wants everything in Lagos. He doesn't want their case to move to Abuja. No wonder issue of Brekete, they cancel it. Anything that has to do with Abuja, they don't want it. They want it in Lagos, where they have upper hand to change. And so if this is their plan, why are they allowing the public to go into stress, emotionally, financially, physically? Why? Why are you collecting the public's money and you are not using it for what the public wants it for? These are our issue. We need to hit on issue of Abuja, calling him to Abuja, and he's saying no to it. Mr. Rotimi has joined us. Wahala don enter Baba head today. So that's that for those that are just joining us, okay? Baba was called 2 weeks ago. He went to Abuja. Okay, continue.
Mr. Peter Peske, Ẹ máa gbọ́ mo sí ni.
Welcome. Yeah.
The way Baba take lose the pikin, Peske, Peter, you go soon lose your own pikin like that. You understand? Because say the work wey they give you, they come collect am from your hand. Na make you come dey cry. You no dey shame. Family of Yahoo Yahoo. Your brother dey do Yahoo.
No, thank you, thank you, thank you.
Your brother dey do Yahoo.
Good morning, good afternoon, good evening.
Yahoo boy, Yahoo family. EFCC, come and carry Peske o. His brother na be wan hack phone that day o, wey dem be wan pay for o. Na his brother, junior brother, the same father, the same mama.
I appreciate you, Andy. You know, we started this long, long time ago, and you remember, Even when you were still on the other side, that I was one of the first people to come out you are correct. And I know that, you know, you've come out, and I appreciate you. I have a question for everybody on this platform. I asked this question yesterday on Paparado. Nobody could answer. You know, if you remember, CP Ayilara, that was the first police officer to investigate this case. At one point, they promoted him to Akwa Ibom. And all of a sudden, he mysteriously died, and that flew under the radar. We did not even think too much into that. Now, I've heard that this Muyiwa guy, the policeman in Lagos State, I forget his full name, just got recently promoted, abi, to Delta State. Are you people even thinking what I'm thinking? Because why is it that the people that were investigating this case, for one reason or the other, they get removed or pushed? Don't forget, the WhatsApp group that VDM exposed, for me, oh, it was clear that Secretary and all those people, they control the police, they have access to the police and the judicial system. My question is simple for the people that can think outside the box. Is it a coincidence or am I overthinking it that number one, Ayilara that did this investigation, he got promoted and then he died? Number two now, this Lagos guy, abi, now he has been promoted to Delta State. Is it a coincidence or am I overthinking this thing? Because why is it that the DNA thing came out recently and the next day I'm hearing that this police officer guy has been promoted? If you have answer, if you have a thought, share, but this is something I want us to keep in mind before tomorrow we hear that the man has spied or something has happened to the man. So, Andy, you said you went to Lagos State Command, I'm paraphrasing, and then you found out some things that made you say, aha, hey. Can you shed light a little bit into that, sir? Thank you very much.
What's happening? Who is talking?
Oh, I posted a question to the panel and one specific one to and was that audible? Did you guys get my question?
You say what?
Oh, you can't hear me?
Okay, what did you say now?
Oh, I was asking about the coincidence that the policeman that was in Lagos was promoted to Delta State. Similarly to the one, Ayilara, the first officer that investigated this case that was promoted, and the later one is by. I was just asking if this is a coincidence, if there's any correlation, or am I overthinking it? And then I posted a question directly to Andy about what he found out when he went to the command, police command, that made him realize that this family is not looking for justice. I know I'm driving, sorry, my audio is not that clear, but maybe you hear me now.
Okay, so let the people answer you. Let them answer you. So after that, then Mr. Rotimi.
Thank you. Am I audible or my network?
Go ahead, go ahead. We can hear you.
Afternoon, my brother. My network can be fluctuating, so I will be managing it.
I thought you've left Nigeria now. So why your network?
No, I'm in Nigeria.
I only travel a lot within the Nigeria. I travel too much. I be Ajala.
Okay, no problem.
Now I shot to Abuja, Lokoja, Delta, three places all the time because of the nature of my job. Yeah. I think, let me quickly say this, okay? Let me respond to Black Velvet. It's just a coincidence for me. I'll put it in that way because I don't want to talk about what my eye could not get or information we don't get at our disposal, especially when it comes to the death of that Ayilara. Now, for the Adejobi that was transferred to Warri or Delta, the issue is whenever police officer, when you want to see promotion, there's likely your transfer to go and test a new ground for you to bring your knowledge or your experience to, I mean, moreover, politics plays in police circle. They play politics, especially in the hierarchy in that top bosses of the police. So they could transfer anybody anywhere and so on and so forth. We would have been thinking aloud because for me, I don't see any reason I will cast the blame to a police in Mohbad case, to God who made me. If I blame police, I will only blame police for 20%. It's my opinion, and I can defend that to the best of my knowledge. Why do I say so? Okay. I blame police for just 20%. Many people will say, "No, you blame police for." Mm-mm. The moment you want me to blame police, okay, the moment you want me to believe that Baba Mohbad is sincere, the moment you want me to believe that Adura is sincere, that police didn't do what they're supposed to do. No. No. On one hand, police failed us, yes. On the other hand, police failed us, no. If police failed you, for instance, for the death of your son, and you are covering the part that police failed you, then you are culprit. You know about the police failing you. I won't put the blame on police, and why do I say so? This is the game. I've been in Nigerian politics for a while now, more than a decade. Okay? Who control the system? Politicians. Who control the system? Politicians. I repeat, who control Nigerian space? Politicians. When politicians give an order, police want to go and make arrest. Politician call police, don't go there. They won't do it, bro. 100%. It is a fact. They won't do that. Politicians bring money to bribe police. Police will collect because they want. Okay, the man you say they travel now, do you think they just transfer him? The man they transfer. It might be transferred on the ground of he's not loyal. We want somebody who is loyal to go and do a case that is terrible there. But this guy is not loyal. So no matter how you want to look at it, the politician controls the everything in Nigeria. Even to an extent, they control the judge. They do. They do. So if you want me to cast blame on the police, 100%, then you are making me to look as if Baba Mohbad is a saint, and I disagree. Make me to believe that Adura, Wunmi, Darosha, they are saints. I disagree. Tell me one good thing Baba Mohbad has brought to justice for Mohbad. One good, just one good thing now at this stage. One good thing that he has done that is making headline apart from the DNA, package DNA. That there is Attorney General who is going to manipulate in the US, and you want me to have hope in that process? No, I won't have hope. If autopsy or toxicology could be done, and they couldn't tell us, you and I, where that was carried out, bullshit. They are not ready for justice. He who come to equity must come with a clean hands. Where is the clean hands of Aloba and the entire team? Are they blind in the internet space when Lizzy Anjorin, it's not alleged now, I'm quoting her, posted that she too is Iyabo Ojo's lawyer? The same Iyabo Ojo that castigated and called Baba Mohbad bastard.
I don't understand. And you want me to, and the Baba is still maintaining such a lawyer. And you were telling me he wants justice, I should blame police. Police did not do anything. You went to Baba Berekete, Baba Mohbad. You went to Berekete. You ran away. When it got to that place that Berekete wanted to bring his money out for toxicology and autopsy, Baba ran away. Why did Baba run away? A big question. The same man you were so hopeful, the same man you were praising, the same man you all of us ran to, and we boost his platform for over 2 million subscribers within the space of 1 week. He said that openly. He acknowledged the fact that 2 million subscribers were added to his YouTube page. Because of what? Because of Mohbad case, not because of anything. You went there, you told the man what you wanted. The man said, "Fine, no problem. I will be in charge." The man even gave you lawyer to go and bail Arifa and Veron matter. They waited into that affair in that period. We saw how the man was ready to help Baba Mohbad get justice. What is the end result? Baba ran away. He ran away because it's obvious. It's glaring to every one of us. They began to package life for us. You went there to go and talk about how government is not revealing where autopsy was done. You complain about that. But when you did your private, the same people we that contributed money there are asking you where it was done. Let's go and verify it. See, today, Baba covered it. And you want me to believe that Baba Mohbad is ready to get Mohbad justice? You want me to be blaming the police for changing their hierarchy or doing whatever they are doing? No. Hell no. It is high time we looked away from the police and face this family squarely. It is high time they are saying 50 people, 50 lawyer, group of lawyers, they are sweeping 50 people in Mohbad's house. We want to see it, not fake. Ẹ má pe ajá lọ́bọ̀ fún wa. Don't come a monkey dog for us. We want to see it. We want to see arrest being made, the arrest being made. Not just to come on air and be telling us and be celebrating nonsense of DNA that God has granted Wunmi. Kí ló kàn? What concerns us? What concerns us of the DNA that you are taking abroad to go and package for the whole world? You want to get Mohbad tissue and take it abroad. Will it be done on the camera? If it be done on camera, yes, we'll be hopeful that we could get a better result coming from that end. But as far as I know, they will still come, they will still do it the way they did the autopsy for toxicology. I mean, it's obvious that the family does not want anything close to justice. Look at Blessing throwing shade at his own father or at her father, talking shit. Karimo is the one playing Blessing notes for the world. Someone who lost her younger brother. Someone who threw clothes in her younger brother's grave. Could not face the camera to tell us the reason why she did that. And you want me to be blaming the innocent police who on their own, jeje, jeje, you took bribe to them, you bought wine. According to Karimo, they gave them wine, they gave them money. And you said they should reject it. Police that their pension is not up to 2 or 3 million naira at the end of 35 years of their service year. We won't go anywhere to go and bring anybody to go to join police. It is we that will join the police. So in Nigerian space, if bribe exists, people will take it. If you don't bribe, they will do the right thing. But the system has created is bad though. We condemn it. Not that we don't condemn it. But it is the system. And we are trying to say, no, it shouldn't. And that is why you see VDM making way, because what he is doing, we are seeing him to be like an alien, a different character from this space, who put his life out there to do the right thing. And when he speaks on matter, he carries weight, he flies like a light. And he calls public attention to it. That is a great platform. That is a wonderful platform. Even the police, the good one, want to work with him.
The one part I'm saying, and I love the police doing currently, my brother, and truth be told, let's call a spade a spade. Whenever you're caught on camera taking bribe, they sanction you. They don't joke with this part. In as much you're caught on camera. And I will speak of that one for police. I love what they do. They demote you or you are being sacked. We saw currently a DPO or a one of police hierarchy in the East who will go on the road, just what do I call it? It just going on the expressway. I will be watching police taking bribe. I will tell you, yeah, go and return that money back to the person. Why is it creating sanity? Gradually, it begins from that angle. That is the primary place. Not be in the office and be giving us I've told warned you to not to collect bribe, but you are just sitting in the office. But now they are going to the field to pass that message to those on the road. The good part we want police to do for them is increase their salary, give them avenue to build up so that in their future they know that their future, their old age, their retirement is taken care of. We are not asking for too much. The police is not asking for too much. That is why you're saying that the system is still somehow. The moment you take care of their future, they know that, okay, after 35 years of service, I'm going home with 10, 15 million, and I already have a house built for my family, my retirement home. This must be put in place, or else we'll be experiencing what we are experiencing in Nigeria. And these are the indices of corruption. Until you deal with the indices of corruption, corruption cannot just go freely. You took away subsidy. Have you increased worker salary across board? No. It has a skeleton. And that is one thing the Tinubu administration have not done well. That is why you see civil servants, they don't have that economic power for purchasing power. And the economy is still where it is today. Can you imagine that government is spending 2024 budget in 2025? We are in September. They are still rolling over. And you can only spend that budget up to 6 months of the new year. Now we have exceeded 6 months. We are also in the almost going to the last quarter of we are in the last quarter of the year. And you are still spending 2024 budget. Because in 2025 budget, they budgeted for worker salary, increased salary. So the moment you touch the budget, you must pay their salary. Look at what government is running away from. The same administration that removed subsidy. And almost 2 years, barely 2 years, over 2 years that you move the subsidy, people are still collecting the same old salary they've been receiving. Full tank in Nigeria is 70, 80,000. If you are using Corolla, maybe 60, 58,000. How long can you fill your tank within a week or a month? Maybe two times if you are not staying far from your place of work. And you have family, you take care of family, there are other I mean, it's crazy. And you want to talk about the landlord have increased their salary, their rent in Nigeria because of the economy. Price of foodstuff is there. So we have indices of corruption even in the police. They don't go to market in space. They go to market in the same economy. So when you take money, but when the family, because they are being seen as running away from the truth, they take money to police. And police don't go here, go here. Police will buy it, so they will collect the money and dance to their tune. Is it good or bad? It's bad. We condemn it. But how can we deal with it? When the family expose police wrongdoing, Mohbad will get justice automatic. But the family, they are covering police wrongdoing. Ask Baba to go to court and get court order. What does it take for Baba Aloba to get court order on any matter whatsoever? It doesn't take him anything, any stress. When you get court order, it supersedes police action. Police will be brought to book or for hearing. Baba Aloba could not get court order for as little as phone forensic is. Phone forensic is one Important part for Mohbad to get justice. Phone forensic. We are not even, we are done, we are lost out of the CCTV in Mohbad's house. We don't care whether he exists or he doesn't. Just do simple phone forensic for us. Ask Aloba now to go to court, get court order, compelling police to do phone forensic for those in Mohbad, including himself, including Mama Mohbad, including Wunmi, including Darosha and all those. If you like throwing your line that you've been using, they will fish it up because somebody had your old line of 2 years ago. They will use your line and trace those calls that you guys, they've exposed it. Mama Mohbad said she called Wunmi.
Ah, what happened?
Network o. Ah, this is network.
Okay, you can send your request back. Crunchy, who came? Who came after? Is it Crunchy or
Came in after you. But allow Expander, I'll be back.
or Expander? Okay.
Okay, Rotimi is back. Allow Expander, I'll be back.
Consequently, sorry, my dear. Sorry, ma. Now, what am I saying is this, okay? Am I audible?
Yeah. Go ahead.
Oh, thank you. So what am I saying yesterday is that what we need is simple. Mohbad mom acknowledged that she called Wunmi. Wunmi agreed that truly she received a call from Mama Mohbad. I'm not saying this allegedly. I'm quoting them verbatim. It's out there. So the case is a straightforward matter. Wunmi, you have agreed that Mama Mohbad called you, right? Mama Mohbad, you agree you called Wunmi, right? We want to see the date you made that call. Simple as that. To us, it's on Monday. We want to see your phone. Because Mama acknowledged, we'll play Mama video. We'll play Mama Mohbad video, the two videos she had. We'll play her two videos to her. This is where you call Wunmi. You said you call Wunmi 9, 12 because you were fasting at 3. Wunmi now raise alarm. And you said ọjọ́ Monday tó kú yẹn. Fantastic. We are done. Do forensic. That's what Baba Mohbad needed to do. Approach court. That is the only energy Baba need to put in this matter. Baba don't need anywhere. Come and rojo on Sunday. Come and do like a saint. Oh, come and pray. Come and shake me. You don't need it. So that's why I called him a pretender. He's just pretending. If he's not, he is a pretender, it's a fact. If he's not pretending, he should go to court, get court order. It doesn't take Yomi Fabiyi much for Yomi to, when he came in, he got court order, visited Mohbad's house. That is why nobody could challenge Yomi. So why do you go to Mohbad's house without police? He got police, got court order. He visited Mohbad's house, straightforward matter. And he made it public when they went there, the video. Did the video and posted it online, and we all saw it. So, Baba Mohbad, the family, they are pretender. They know what they are doing. He doesn't want justice. He just wants any case that can drag ground, that can draw, so that we won't stop talking about it. And that is the painful part that it pains me most if I see that the public are, we are handicapped. I want to put my resources out there for us to even test the law. If we can challenge this family in court. I don't know why we are running away. Do we need an NGO to do it? Let somebody drop his NGO. Yomi can still come in. But we'll give Yomi the terms and conditions, what we want. We want to be part of your NGO temporarily or technically to monitor the affairs or whatever we want to do. We'll donate our money, get a good lawyer, sue those guys. We want to test the law. With the lead we have and in our disposal, we have enough lead. We have enough, I won't call it evidence, we have enough lead. Let's even test this law.
That when Aloba see or other families see that the public have right to test the law, they will desist from doing evil. They will desist from killing and covering it. When they see that the public can actually challenge you, because I don't know why we come here, we burn our data, we 20,000, 30,000, 40,000 could go a long way for us to contribute. Get a lawyer, get a Yomi NGO comes in, we sue anybody. We give Yomi lawyer. Okay, we want to work with your lawyer, Yomi. It's not that we'll give you money now. We want to be part of it. We want to monitor the process. It's simple. If Yomi mean well, he will open the door for all of us, which I believe he will, definitely. We come because if we are talking without action, we are doing nothing. It's just a waste of energy. And some of us, we feel like we are tired. No, we are not. We are booting. We are rebooting, I mean. So we need to come together. Do we need to finance it? Yes. Let's test the law. If the judge or any judge will tell us that we don't have right to challenge them, it is public outcry before they do Mohbad. Yeah, the family, they have their say there. But that doesn't mean when government says, yes, we want to exhume it, the public want to finance it. We want to test them that truly we can challenge them because we have found them lying, they are inconsistent in their storyline. We want to test the law. Let's see if truly we can get something out of it. I listened to Susie or who was talking that she trying to involve ECOWAS. And ECOWAS said, we need, what do I call it, an NGO. And for me, the viable NGO in this case is still Yomi NGO. It's still Yomi's NGO, as far as I'm concerned. The viable one we have is still Yomi NGO. You can bring Yomi in. We need your NGO. We want to finance it. Get you a better lawyer. Get you even a young lawyer. We don't care. We don't even need experienced lawyer. We can bring it back Bankole and Smith. Am I still online? We can call upon Bankole and Smith. We can call upon Bankole and Smith. We know they can do something better. Let's forget the grievances we have against each other. Let's test the law. The Russia, we look at their CTC, we bring it together. There are loopholes. There are so many loopholes. Before Bankole and Smith was removed from this case, they gave us how Mohbad could get justice. We forget so soon. Very quick, we forgot that they gave us analysis that truly Mohbad will get justice with what they have at right now. Even the lead, I won't call it evidence, is even enormous, is much, it's too plenty that we can use against them. The Russia said 11 o'clock, Mohbad was convulsing. The driver story. We want to investigate driver. We want to do phone forensic on the driver. Who called the driver at that time? I mean, we keep on coming online, talking about, we package lies, we supporting Baba Mohbad. Bullshit. We are done supporting these people. The gullible that want to support them, they can continue supporting Baba Mohbad. But many of us who actually stand between that we are for Mohbad, I think we need to put our resources right there. Because what they are doing, technically, police know they have F in this matter. They are trying to cover their track. Okay? They are not working. They will definitely won't work with us. They want to work with the family, who also they are at the same time covering for the truth not to come out. So whenever Baba go there and say, leave the matter in Lagos, police will listen. They will take it. But if the public come and challenge, Budget, I'll be right back. Sorry, let me make some calls. I'm sorry, I'll be right back.
Okay. Are we all in support of we testing the law? Of the truth, we've been talking, talking, talking. We've done all the analysis here online. Are we all in support? Let me see if you are in support, yes. So we can know what to do from this moment instead of we coming all the time, talking, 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 talking. Are we in support?
In support of what, please?
In support of we testing the law. And how do we test it? We engage an NGO, get the NGO, a lawyer, fund it, And monitor it closely. It shouldn't be just because you are own an NGO, so you just be the one directing. No, the people will tell you what they want.
Can I come in?
Yeah.
Yeah, because I left my phone for a while. I just came back.
So why is talking? Please, comment section. Let's hear you. Yes or no? Do you want us to test the law? Go ahead, Mr. Andy.
Yeah, I think we can do that. The way I think we can do that, I will only suggest. This is my own suggestion. We don't need to go far. You understand me? And the reason I said this is because of VDM issue. Because VDM have already engaged himself in this matter. And the little light that we've seen in the last couple of months now is from VDM. You understand me? And to me, if we want to test the law through the public, I think we can use VDM. You understand me? Because he himself is very vocal on this justice for Mohbad. And the way I have studied this guy, this man is ready to do anything. You understand me? And this is where we can really pin this family down. For instance, if truly that Joseph Aloba said he won the case, not in Abuja, but in Lagos, I think that's another red flag. Let's go for VDM through his NGO. We don't have much to be contributing money because, to be honest, majority of on J4M are not ready to contribute money any longer. But if we go through VDM, Baba, Omo, waiting, everything will come out. And don't forget, the last interview Naira did, I watched it on YouTube. The last statement he said was, including himself, gbogbo wọn àtẹni tó wà nílé àtẹni tó sì nílé kọ́kọ́ gbogbo everybody kí wọ́n lọ rojọ́. You understand me? Let me cut it short. Let's go and test the law through the public. And how can we do this? Through Very Dark Man NGO. I stop.
Okay, let me say something while others will continue. You made a valid point. VDM is good, no doubt about it. But studying VDM, we will know that he's not that kind of person on this case that the whole people, the public now will say VDM would like to do his things on his own. Now, instead of we putting all our eggs in one basket, there's nothing wrong if the public is even having two, three different NGOs running this case. You understand me? So VDM zone will be a big plus to it. But it is good that we, as a public, since we have some NGOs already, all we need to do is to strike a deal with them and unwritten self, that hey, this is what we want, this is what we want. Okay, and get a lawyer. It doesn't necessarily need big lawyer. I've been saying it. You mustn't be a SAN before you handle this case. All you need is your evidence. I've seen normal small, small lawyers who want SAN. I've seen it. So it's not by name. It is by what you can pull out there. It is your evidence that plays the game for you. And we as Public members whom have gone deep into this case, we've gotten some evidence is flying around the district. They can put them all together and coach the lawyer well, talk to the lawyer, explain things in details to the lawyer. He will do well. So to me, I think an NGO can just we can get an NGO if it's your zone, if it's I think Natural also have. I don't know if their areas have and all that. You just do. Susie's idea is a great one, very very wonderful, good. One of the NGO, if not your zone, another NGO can take it up. They go there and pass through that door. You know, you pass here, pass here, before you know, we all come together. But one, all of these things to gather evidence for one lawyer that will get to run the whole case. The lawyer can just stand running every evidence from both team, come together and fire on. To me, I feel VDM is good for us, but he would like to stay on his own. And to me, I don't even want public matters coming, joining VDM. I don't want anybody to disturb what he's doing. You know, that's where you'll be seeing different opinions coming. That's when you see them dragging him today, dragging him tomorrow. To me, let him just stay and run his things. Why the public also, instead of wasting money on Baba Mohbad, just get a lawyer and test the law. And from this, they can even sue, they can even petition Baba Mohbad to bring, to do accountability on public fund. It's possible. These are the ways to go. Instead of we just ranting on TikTok. I don't know if I'm making sense. So let's talk. If you want a public this thing, you want us to test the law. Let's start planning. Okay, so go ahead. Let people talk.
Thank you, host. You've said it because we have different on this. You see, don't forget on this justice for Mohbad, some people are biased, while some people are just neutral. For instance, if let's assume that we are using Yomi Foundation, I can tell you, Yomi will have his own critics on this J4M. Let's assume that you are maybe we are using Natural, she will have the same problem. Or if anybody on this J4M are bringing their NGO to fight this justice for Mohbad, yes, always be a fan base. You understand me? Let's put that one aside.
Same way with VDM also have a problem because even when we join him, problem, because some people will still criticize.
Sketch. Who is this? The spider. Do you know this person?
Spider. Yes, Yeah, the spider have been coming here.
The spider.
He has been coming here.
Who is he soliciting for on this justice for Mohbad?
No, Spider for sure is supporting Yomi. He's supporting Yomi.
Because he keep typing there that VDM is out, VDM should be out, VDM should be out.
No, VDM cannot be out.
No, that's my
Yeah, but what me I just looked at is, but another thing is, some group of people can meet with him if he accepts that, okay, he wants to work with the, but which I still believe Baba side too, they are dragging him. So everybody is dragging him, okay. But if VDM say, okay, I want to work, then they should let him understand that, hey, if you want to work, we want you to work for Mohbad. Not say na the deceased nine need this justice. You understand? You need to be clear about it. If not, these two groups again will be disturbing him. Before you know, he will get confused and he will get tired. Because the way you are meeting, same way, And Baba's people too will be meeting him. Before you know, confusion will come. So this is why me, I feel they should just leave VDM alone to do his job. He knows what he's doing. He's seeing things on net. He might not be talking, but he's seeing everything that is playing out. To me, we should allow, instead of public coming to drag him unnecessarily, let's allow him to do his things. Why we, if we feel we want to test the law, why not? Like Rotimi said, how much do you want to give? If each person now say, okay, 50, 50,000, we will get more than enough to take care of the bills of the lawyer. And you will see this case very fast. You'll see the way it will be moving fast, fast.
Sketch.
Yeah.
This suggestion that you brought in few minutes ago, don't you think that a lot of people have brought in the same suggestion? And what is the end? It's a good suggestion, oh. I have no doubt in it. But don't you think that a lot of people have also brought something similar to this? And what is the end? Because you see, some people will come on this platform. You understand me? Different platform. They are not a true seeker of justice for Mohbad, but they are wearing that cloth of J4M for justice for Mohbad. You understand me? Some people will tell you that Yomi olè ní agbẹrun ni.
Na two of una dey share the money, una go down.
Bọ̀ kéèyàn bá má máa dá yín lóhùn, ẹ ní máa mọ̀ wọn ara yín. Ẹ ní máa mọ̀ ara yín. Ẹ lọ bèrè wọn káre láì tí gẹ̀ lọ bèrè wọn. Thank you. Wọ́n fẹ́ mọ̀.
Wúwúwúwú tẹ̀lé ọ. Olórí burúkú ẹni ibi. Wọ́n máa da òkò bòkí tí tó ń rìn láàrin Èkó.
Anybody that is not associated.
Sì ń bẹ lẹ́kọ̀ọ́ olórí ibú èèyàn lèyí tó fojú hàn ni. Olórí ibú ọ̀tọ́ yẹ wọ́n gbé gbági.
To speak on our behalf because we are seeking true justice for Mo.
Gbogbo ẹ̀yin tá ń gbóhùn òun kiri wo lórí ibú tẹ́pẹ̀ ń jà tó ò fura olòṣì oníwájú bí ọkọ̀ ọlọ́pọ́n.
Again, it depends on the emotional intelligence of the man. Some men will see that and that's the utter end of the marriage because they believe that you're a liar, you're not to be trusted. If you are lucky to have an emotionally intelligent man to understand that that was your past 10 years, as in, if you're married 10 years, probably this thing happened like 5 years before, maybe before he even came into the picture and you people dated to marry. So his decision, whether he chooses to stay or judge or he cause a problem, is all dependent on him and his emotional intelligence. So you as the woman, he finds out that, oh, this has happened, allow him to feel whatever he wants to feel, right? Don't like you don't be seen as a manipulative person. Don't try to rush the process. And if you notice that it has gone from bad after the discovery, it has gone from bad to worse to terrible to no place of redemption, quietly ask for a divorce to leave. There's no point staying in a place where the person doesn't trust you, or because of something you've done in the past, the person is holding on to it and is angry. If it's not working,
Let's come back.